Sí nǹkan tó ka yé mi pẹ̀lú ìwọ tó bá fẹ́ ṣe mùsùlùmí. Kò sí nǹkan tó ka yé mi pẹ̀lú ìwọ tó bá fẹ́ ṣe Christianity. Problem tèmi ní pẹ̀lú yín ni wípé ẹ má gbé àjòjì borí onílé. Tẹ́ ẹ bá ti jẹ́ kí ẹrú kó mọ rẹ̀ lẹ́rú, kí wọ̀fà kó mọ rẹ̀ ní wọ̀fà, kó nílé gan kó mọ rẹ̀ lónílé, kò sí wàhálà. Ẹ wo ọba Abdulrasheed, ìyẹn tìlú Ìwó. Nígbà tí ọba yẹn jẹ ọba, ṣé ẹ ti understand? Ìlú Ìwó tí ẹ ń wò yẹn, ó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé. Àwọn ẹmọye ọba tó ti jẹ ọba ní ìlú Ìwó ni tá bá ní ká máa kà á. Kí ni wọ́n fi pinlẹ̀ ìlú Ìwó yẹn gangan gangan? Mo ẹbí ẹ̀, kí ni wọ́n fi pinlẹ̀ ìlú Ìwó yẹn? Òrìṣà ní. Ṣùgbọ́n nígbà tọ́ba yẹn jẹ ọba, gbogbo àwọn òrìṣà tó wà ńbẹ̀, ó dànù. Ó ní ẹ̀sìn àjòjì ló, ẹ̀sìn àjòjì gangan ní ẹ̀sìn, pé ẹ̀sìn àwọn baba ńlá òun yẹn, pé kì í ṣe ẹ̀sìn. Ó pa àwọn òrìṣà yẹn, ó dá sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀dùn ọ̀nà, ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Problem tí àwa tá a jẹ́ ọmọ ọkọ tá a ní pẹ̀lú yín nìyẹn. Ló wá dífá fún àwọn tó wá gbé ẹ̀sìn méjèèjì fún yín. Kí ni wọ́n kọ́kọ́ ṣe fún ìran Áfíríkà? Wọ́n kọ́kọ́ bà gbogbo nǹkan tó jẹ́ nǹkan ìṣẹ̀ǹbáyé àwọn baba ńlá yín, wọ́n kọ́kọ́ bàjẹ́ lójú gbogbo yín. Ní nǹkan tó jẹ́ nǹkan ìṣẹ̀ǹbáyé àwọn baba ńlá yín, wọ́n kọ́kọ́ bàjẹ́ lójú gbogbo yín. Wọ́n kọ ẹ̀yìn yín sí. For example, ẹ wo bàbá mi Èṣù Láàlú Ògiri Òkò. Nígbà tí ojú wà lórókún láyé gbọ́n, wọ́n á wá bẹ bàbá mi Èṣù Láàlú, wọ́n á bẹ lọ́wẹ̀, nítorí wípé oríta ni bàbá mi Èṣù Láàlú máa ń gbé. Wọ́n á wá fi sọ gbogbo orígun tó wọ ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn tó bá fẹ́ wá jà, tó bá fẹ́ wá jà àwọn ìran Yorùbá, tó bá fẹ́ wá jà wọ́n lólè, tó fẹ́ wá pa wọ́n, tó fẹ́ wá ṣe àìdá fún wọn, Èṣù á wá kó sínú wọn, á ṣe wọ́n rábaràbá, ṣe wọ́n rédèrèdè. Gbogbo nǹkan tí wọ́n ń kó bọ̀ láti wá fi bá ìran Yorùbá jà, wọ́n á wá kọjú ẹ̀ síra wọn, wọ́n á máa fi bára wọn jà. Kì í ṣe Èṣù nìkan o, gbogbo àwọn òrìṣà tó wà ní ilẹ̀ Yorùbá. Kí ni àwọn tó wá gbé ẹ̀sìn ṣe? Kí náà wá ṣe fún wa? Wọ́n wá kọ ẹ̀yìn wa sí Èṣù yẹn, ìyẹn tó jẹ́ security wa, so that a máa máa fi ẹnu búburú kàn án, so that kò ní lè máa ṣiṣẹ́ fún wa, kò ní wúlò fún wa. Ṣé mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó bá ń jáde lẹ́nu wa, bá a ṣe ń fi ẹnu burúkú kan yẹn, ó ní àwọn nǹkan tó ń ṣe. Àwa kan ń wo in physical, but in spirit, ó ní àwọn nǹkan tó ń ṣe. Nígbà tí wọ́n ti wá kó ẹ̀yìn wa sí àwọn baba ńlá wa yìí, ìgbà yẹn náà ṣe ráyè wọ Áfíríkà, wọ ilẹ̀ Yorùbá. Wọ́n wá ń kó ọrọ̀ ajé yín, wọ́n ń kó ọrọ̀ ajé yín, wọ́n sọ yín dá láìlágbára. Mo máa ń sọ, tẹ́ bá ń wá agbára gangan ní ilẹ̀ Yorùbá, àwọn agbára gidi gangan tó jẹ́ agbára àwọn baba ńlá wa, ó wà lọ́wọ́ àwọn òyìnbó. Wọ́n ti fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí gbà lọ́wọ́ àwọn baba ńlá wa. Eléyìí tí wọ́n tún gbà tán gan, wọ́n tún ti wá fi owó rà á. Àwọn náà náà ṣe owó, àwọn náà náà create owó. Wọ́n fi owó yẹn gba gbogbo nǹkan tó jẹ́ nǹkan ẹ̀ní yín, gbogbo nǹkan tó yẹ kó guide yín pátápátá, wọ́n kó ẹ̀yìn yín sí. Ẹ wá di aláìlágbára. Wọ́n wá ń tẹ̀ yín lójú, wọ́n wá ń tẹ̀ yín nímú, wọ́n wá ń kó ọrọ̀ ajé yín, ẹ wá ń sanná ní kiri. Ìyà wá ń jẹ gbogbo àwọn Áfíríkà tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe rí gbogbo àwọn àfáà tó wà nílẹ̀ Yorùbá, àwọn gan ò mẹ̀sìn tí wọ́n ń sìn. Èmi ni mo gbọ́, èmi Adétúnjì Àkànní Òòṣà ńlá ni mo sọ. Gbogbo àwọn àfáà tó wà nílẹ̀ Yorùbá pátápátá, wọn ò mọ ẹ̀sìn tí wọ́n ń sìn. Gbogbo pásítọ̀ tó wà ní ilẹ̀ Yorùbá pátápátá, wọn ò mọ ẹ̀sìn tí wọ́n ń sìn. Tán bá mọ ìdí ẹ̀sìn tí wọ́n ń sìn ni wọ́n mọ̀ pé ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Ẹ wá ń sọ fún wa wípé ń sìn ẹ̀sìn tí wọ́n gbé wá yẹn, tó jẹ́ pé àwọn tó dẹ̀ gbé ẹ̀sìn fún yín, àwọn mọ nǹkan tí wọ́n wá fi gbé fún yín. Ṣé ẹ ti understand? Ẹ wá ń sọ fún wa wípé ẹ̀sìn tí wọ́n wá gbé wá yẹn ń sìn, ìyẹn gangan ni ẹ̀sìn gidi, ẹ̀sìn tí àwọn baba ńlá wa ti ń ṣe bọ̀ tí a fi dá ilẹ̀ yẹn, tó jẹ́ pé ilẹ̀ ẹlẹ́bọ ni. Ẹbọ ni. Ẹ̀yin àfáà yẹn ò parọ́, ilẹ̀ ẹlẹ́bọ ni. A gbọ́dọ̀ gbẹ́bọ nítorí wípé ẹbọ rírú ní gbé ni, àìrúbọ kì í gbèyàn. Ẹbọ tí wọn ò rú mọ́ náà nílẹ̀ Yorùbá, òun ló balẹ̀ Yorùbá jẹ́. Confam. Ẹ wá ń sọ fún wa wípé ẹ̀sìn àwọn baba ńlá wa yẹn o, ẹ wá ní kí wọ́n wá gbé kúrò. Ṣé wá rí ẹ̀yin tí ẹ̀ ríran yẹn, ẹ lè fi wé àwa tá a ti ríran, tá a mọ̀ pé irọ́ ló wà ń díẹ̀. Ẹ wá sọ fún wa pé àwa tá a ti ríran yẹn, ká wá lajú kalẹ̀ kí gbogbo tá a dẹ̀ tá a ní àwọn ọmọ sílẹ̀, tí àwọn generation tó ń bọ̀ lọ́la, generation ń bọ̀ lọ́la, generation ń bọ̀ lọ́la, ká wá lajú kalẹ̀ báyìí kí gbogbo ẹ̀ wá bàjẹ́? Kò jọ.
Òun lẹ ṣe rí àwa kan tá a jáde wípé no, kò yẹ kó máa rí báyìí. Ṣé ẹ ti understand? Kò yẹ kó máa ṣe kí ni? Kò yẹ kó máa rí báyìí. A kì í sọ síbẹ̀ ká kú síbẹ̀. Òun la ṣe ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ má jẹ́ kán fi ẹ̀sìn bò yín lójú. Ẹ̀sìn tí wọ́n wá gbé fún wa yìí, wọ́n wá fi lù wá ní jìbìtì ni, wọ́n wá fi bayé wa jẹ́. Ìwọ wá imagine wípé èmi àti ìwọ a embrace àwọn baba ńlá wa, a follow nǹkan tó yẹ ká follow. Ṣé wo mọ̀ wípé òkèlókè ní ìran Yorùbá máa wà ní? Tí wọ́n fi bò wá lójú, ẹ jẹ́ á ṣí kúrò, ẹ jẹ́ á follow tòótọ́, ẹ jẹ́ á pọ́n nǹkan tó jẹ́ nǹkan àwọn baba ńlá wa lé, nǹkan tó jẹ́ nǹkan àwọn baba ńlá wa, ẹ jẹ́ á pọ́n lé. Ẹ máa wo èdè Yorùbá, a máa máa tijú láti sọ èdè abínibí wa. Ẹ rí pé tiwa bá wa gan, especially àwọn ọmọ Yorùbá, tiwa bá wa gan. Àti sọ èdè wa báyìí, ó máa difficult fún wa láti sọ, but èdè lédè yẹn, òyìnbó yẹn, ó máa dán mọ́ránmọ́rán lẹ́nu wa. Kìdẹ́ ṣẹjọ́ wa, ó wọ́ wá láti ọ̀dọ̀ àwọn olórí. Ìran Yorùbá nìkan ni mo rí wípé wọn ò pọ́n èdè àti àṣà wọn lé. Ní gbogbo ìlú tèmi ti dé pátápátá, ní gbogbo ní ayé mi, wọ́n pọ́n èdè wọn lé. Ẹ̀yin ẹ lọ sí Jámánì. Tó o bá wọ Jámánì, wàá kọ́kọ́ lọ kọ́ èdè wọn. Tó o bá kọ́ èdè wọn, ò lè ṣe anything. Wàá kọ́ èdè wọn, wàá lọ sí school. Ìwọ lọ sí Italy. Tó o bá lọ sí Ìtàló, wàá kọ́ Ìtàló. Tó o bá kọ́ Ìtàló, báwo ló ṣe fẹ́ communicate? Lọ sí France, bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n pọ́n èdè wọn lé. Ẹ̀yin ẹ invite president Germany, ẹ invite ẹ lọ sí Nàìjíríà kó wá address issue kan, kó wá sọ̀rọ̀. Dutch ló máa bá yín sọ, German ló máa bá yín sọ. Ẹ̀yin lẹ máa lọ wẹ́ni tó máa wá ìtumọ̀ fún nígbà tí òun sọ máa lè ó pọ́n èdè ẹ̀ lé, ó máa bá yín sọ Dutch. Ẹ̀yin ẹ lọ sí France, ẹ lọ invite president France, ẹ gbé wá sí Africa kó wá give a speech. French ló máa bá yín fi sọ̀rọ̀. Ẹ̀yin lẹ máa lọ wẹ́ni tó máa interpret ẹ̀. Ẹ̀yin ẹ invite ọba kan ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá, kó wá give a speech. Àwa máa sọ òyìnbó yẹn bí ọ̀pẹ́ rẹ̀, lá máa fakọ sí, lá máa fakọ sí, kò ní lè sọ Yorùbá. Ṣé ni pé àwa la ń ṣera wa? Bó ṣe wà ń bẹ̀ yẹn, tó bá jẹ́ ọmọ ọkọ tó wà bold, á sọ èdè ẹ̀, wọ́n á lọ wá ẹni tó máa translate ẹ̀ fún ni. Nǹkan tó jẹ́ nǹkan àwọn baba ńlá wọn, wọn ò ní lè fi yangàn. Ṣe ni pé àwa la ń ṣera wa? Ẹ tún wo bí ẹ̀sìn tá a bá láyé, ẹ wò bá ṣe ń ṣe, àfi ọwọ́ gbá lójú, à ń ṣe ń ṣekúṣe, à ń ṣe jálajàla. Ṣe ni pé àwa la ń fìyà jẹra wa? Bí Elédùmarè ṣe kẹ́ ìran Yorùbá, ìran Yorùbá nìkan ni Elédùmarè kẹ́ jù ní gbogbo àgbálá ayé. Ṣé kọ́ṣọ̀ ni, ṣé àṣà ìṣe wa ni mo fẹ́ sọ ni? Ṣé oúnjẹ jíjẹ wa ni mo fẹ́ sọ ni? Ìṣe kíyàn wa ni mo fẹ́ sọ ni? Gbogbo nǹkan tí Yorùbá jẹ́ ló yàtọ̀ pátápátá. Tí ìran Yorùbá bá ṣe bó yẹ kó ṣe ṣe ni, tí ìran Yorùbá bá rìn ní ìlànà tó yẹ kó rìn ni, ìran Yorùbá ló yẹ kó wà lókè lókè. Látìgbà tí ẹ̀sìn àjòjì yẹn tó ti wà nínú ilẹ̀ Yorùbá, kí ni nǹkan tó ṣe sílẹ̀ Yorùbá náà? Ẹ jájọ béèrè, kí ni nǹkan tí ẹ̀sìn àjòjì yẹn tó ṣe sílẹ̀ Yorùbá? Ó mú ìfẹ́ kò ní láàrin yín. Confirm ni. Ó yẹ ó jẹ́ ká máa ríra wa bí ọ̀tá ara wa. Ẹ̀yin gan tí ẹ pera yín láàfà, ẹ̀yin gan ò mọ Ọlọ́run tẹ́ ń sìn. Confirm, ẹ mọ̀. Ẹ tẹ́ bá mọ nǹkan, tẹ́ bá mọ ìpìlẹ̀ Ọlọ́run tẹ́ ń sìn yẹn, ẹni tó wá gbé Ọlọ́run yẹn fún yín, wàláì, ẹ máa jùlù ni. Èmi ò ní wípé ìwọ tó o bá fẹ́ ṣe ẹ̀sìn ẹ kó o má ṣe ẹ̀sìn ẹ, mi ò di ẹ lọ́wọ́. Mo tún repeat ẹ̀ bí ẹlẹ́ẹ̀kẹta tí màá sọ lélẹ̀. Ìwọ tó o bá fẹ́ ṣe ẹ̀sìn ẹ, mi ò di ẹ lọ́wọ́. O fẹ́ ṣe Muslim o, o fẹ́ ṣe Christian o, wàhálà alẹ́ ayé tiẹ̀ nìyẹn. Problem tèmi ní pẹ̀lú yín ni wípé ẹ má fi ẹnu àbùkù kà àwọn baba ńlá wa mọ́. Problem tèmi máa ní pẹ̀lú yín ni wípé ẹ má gbé nǹkan àjòjì borí onílé. No, ẹ ti gbé bò tipẹ́tipẹ́. Iyán ti di àtúngún, ọbẹ̀ ti di àtúnṣe. Ẹni àfáà tó bá tún ní tó bá ní kán má ṣe nǹkan ṣẹ̀ṣẹ̀ lórí ilẹ̀ yẹn mọ́, kò lè jẹ́ èèyàn mọ́. Confirm ni, nítorí wípé ilẹ̀ ìṣẹ̀ṣe ni àwọn. Nígbà tán gbé ẹ̀sìn yẹn wá, wọ́n ń bá wọn tán ń ṣe nǹkan ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe náà bá lórí ilẹ̀ yẹn. Àjòjì máa wá ṣe máa sọ fún onílé, òkè mo èmi ni mo kọ́lé mi, ni mo nílé mi, ó wá rent inú ilé lọ́wọ́ mi.
Nígbà tó wá rent inú ilé lọ́wọ́ mi, mo dẹ̀ gbà ẹ́. Mi ò tiẹ̀ wá gbowó lọ́wọ́ ẹ̀ gan, torí ọ̀fẹ́ ni mo wá gbé. O tiẹ̀ rent inú ilé, o ní bó ṣe wá nígbà tó wá, ẹ kàn sọ fún wa náà báyìí báyìí báyìí, a dẹ̀ gbà ń tọwọ́ tẹsẹ̀. Ó yá, ẹ̀yin náà ẹ máa ṣe nǹkan yín bí ẹ wà ń bí. Nígbà tí àyè wá gbà yín tán, àbí ẹ wá ń sọ pé kí onílé kó wá wó ilé ẹ̀? Nǹkan tẹ́ sọ fún wa nìyẹn, ní kó má sí ẹ̀sìn, kó má sí ẹbọ mọ́. Muhammed ní kán máa tẹ̀lé, Jésù ní kán máa tẹ̀lé. Ẹ wá ń sọ fún onílé sìn kí onílé yẹn kó wó ilé ẹ̀. Ṣé ẹ ti understand? Ẹ fẹ́ rí ilé yẹn mọ́. Báwo ló ṣe fẹ́ possible náà?